Sọ́nu ẹnu abẹ́rẹ́ tí lọ́ọ̀rẹ́ gbọ́rọ̀ náà.
Yé yé yé, Ogunláyọ̀, Ogunláyọ̀, yé. Kò yé mi o, iṣẹ́ onígbàjámọ̀ níṣẹ́ mi, kí n fárígún, kí n yẹsẹ̀ tàkàlà, kò sì dórí àti òru kí n pẹnu abẹ́kú.
Ẹ yọ nǹkan kan tó ṣe pàtàkì nínú gbogbo ohun tó sọ ọ́ lẹ́yìn pátá, ó ní ọ̀rọ̀ tó lòun sọ jájú ayé pé ogun láyé, ogun láyé. Ẹ ṣe bí wọn bá sọ fún àtiwọ́ ọkọ, àtiwọ́ ọkọ, àtiwọ́ ìyàwó tẹ́yìn sọmọ kékeré, tí wọn bá sọ fún yín pé ogun láyé, ẹ mọ̀ ní mọ̀ pé ogun láyé. Ogun tó ṣe pé látijọ́ àti dénú ìyá wa láti bẹ̀rẹ̀ ogun, a sì jà títí títí títá ìwọ sàárè ni. Ogun làwájà láyé yìí, àràgbé láyé, ẹni tí ó bá ti lè jagun ò ní gbáyé. Kò ṣe gan-an ni. Tó bá jẹ́ pé lóòótọ́ bí wọ́n ṣe ń ṣe láyé bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lóde ọ̀run, àwọ̀ àjàlẹ̀ ní kò bá wọn ṣe o. Ìtẹ́ rẹ tó wá fi sílẹ̀ yìí, má jẹ́ ó gbóná mẹ́nikẹ́ni tó bá jókòó ń bẹ̀ lẹ́yìn rẹ nídìí o. Ọ̀ya, ẹ̀jẹ̀ á gbé ká lọ gbé fáwọn tó ní, ká mú tẹ́ òtútù wálé, torí kò tutù láké.
Òtútù lóko, òtútù lọ́la.
Ẹlẹ́kẹ̀ adé o, ẹlẹ́kẹ̀ adé o, ẹlẹ́kẹ̀ adé o, ó tutù bí ọ̀sùn, ó tutù bí ọ̀sùn, ó tutù bí ọ̀sùn, babaláwo tí ń lọ ọ̀dọ́ àìkọ́ bá. Ọ̀run mi là.